Mi ò fẹ́ mọ́ gba owó pension mọ́ gẹ́gẹ́ bí gómìnà àná nípínlẹ̀ Ògùn. Ọ̀túnba Gbẹ́ngà Daniel ó kọ lẹ́tà sí gómìnà Abíọ́dún, ó ní gómìnà Dàpọ̀ Abíọ́dún, mo kọ lẹ́tà yìí sí ọ, owó tẹ́ ẹ máa ń fún mi lóṣooṣù gẹ́gẹ́ bí pension bí gómìnà àná, mi ì fẹ́ mọ́ gbà mọ́. Ó wá pèdè kan, ó nítorí ẹ̀rí ọkàn àti ìwà ìjọmọlúàbí. Ẹ̀yin èèyàn ṣe ń di ọ̀rọ̀ yẹn? Ó nítorí ẹ̀rí ọkàn àti ìwà ìjọmọlúàbí. Ó ní gẹ́gẹ́ bí n tó wà nínú òfin wípé ẹni tó bá ti jẹ́ bí gómìnà tẹ́lẹ̀ tó tún wá jẹ́ bí sẹ́nétọ̀ kò ní máa gba ti gómìnà mọ́, wípé òun fẹ́ wùwọ́ ọmọlúàbí tóun, ẹ̀rí ọkàn tóun ò ní jẹ́ kóun gbádùn tóun bá ń gbarú ẹ̀, pé dìrè o tóun fi fẹ́ tóun fi kọ lẹ́tà o pé gómìnà má fún mi ní pẹ́ńsọ̀n mọ́ o. Ẹ̀yin èèyàn, ìwà ìjọmọlúàbí, ẹ̀rí ọkàn, ṣé ẹ di ọ̀rọ̀ yẹn? Ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré gbé eyín débẹ̀ o, kí n yànnà náà ẹ kí n fún yín tán lórí bó ṣe ń lọ. Mo tún ti gbé e dé o, bó ṣe ń lọ. Ìròyìn kan mọ̀ ló mọ̀ gbòde kan níbi tá a ti rí gómìnà, ìyẹn gómìnà àná nípínlẹ̀ Ògùn, alàgbà Ọ̀túnba Gbẹ́ngà Daniel. Ó kọ lẹ́tà kan jẹ̀rànjẹ̀ràn lánàá òde yìí. Kí wàá ló wà nù lẹ́tà? Ó ní gómìnà tí ń bẹ nípínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́, ìyẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó ní má fún mi ní owó pension tẹ́ ẹ máa ń fún mi mọ́. Ó ní owó tó máa ń fò lóṣooṣù gẹ́gẹ́ bí gómìnà àná, ìyẹn jẹ́ ₦676,376.95. Olówó tó wọ́n entitled sínú gẹ́gẹ́ bí gómìnà àná nípínlẹ̀ Ògùn. Ó wá kọ lẹ́tà òun jọ̀rànjọ̀ràn, ó ní má fún mi lówó mọ́, mi ò gbowó mọ́. Ẹ ṣé ẹ mọ̀ pé ti dìbò yàn mí gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ tuntun nípínlẹ̀ Ògùn? Ó nítorí èyí, torí ìwà àjọmọlúàbí, torí ẹ̀rí ọkàn àti tí òfin sọ nípa irú owó bẹ́ẹ̀ yẹn, ó lóun ò gbà mọ́, ẹ má fún mi mọ́. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ lóríṣiríṣi káàkiri pé ọ̀rọ̀ tí gómìnà kan ti ẹ̀ sọ yìí wípé òun ò fẹ́ mọ́ gbowó mọ́, pé àwọn kan ní gómìnà mọ̀ ṣe èèyàn o, ìwà tó mọ̀ dáa ló mọ̀ wò ó, wípé ìwà tó àwọn nǹkan ní ẹlẹ́yẹ, àwọn nǹkan ní ẹ̀yìn ẹ̀ mọ̀ tanra yín, ìwà wo ló dáa tó wù láti jọ yìí? Gbogbo owó tí wọ́n ti kó jẹ kó jẹ kó jẹ kó jẹ kó jẹ ńkọ́? Gbogbo contract tí wọ́n sì ń gbà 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 ńkọ́? Gbogbo tó yẹ kí wọ́n fi tọ́jú aráàlú tó jẹ́ pé wọ́n divert ẹ̀ sápò ara wọn nìkan ńkọ́? Torí 600 owó tí wọ́n 700,000 tó wá fún, ó wá kọ lẹ́tà yẹn, ó wá ní òun ò gbà mọ́, wípé gbogbo tó kó jẹ́ ńgbà tó wà níjọba tó sọ di tiẹ̀, pé kò ṣe kó yẹn lẹ̀. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Nǹkan tó tún wá ṣẹlẹ̀ rèé, ẹ rí i pé ẹ rí gbogbo àwọn píkṣọ bí àwọn ex-governor àtàwọn èyí tó sì wà ńbẹ̀, àwọn míì ti lọ sẹ́nítọ̀ báyìí láàrin wọn. Ẹ wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o. Ìwé ìròyìn kan ti wá, ó ti kó gbogbo wọn jáde, orúkọ àwọn ex governor tó ti jẹ́ pé wọ́n wà ní sẹ́nítọ̀ báyìí, ṣùgbọ́n wọ́n sì ń ṣe kíni, wọ́n sì ń gbowó. Wọ́n ń gbowó wọn gẹ́gẹ́ bí gómìnà. Ojú wọn lẹ̀ ń wò yìí. Ẹ rí i pé wọ́n ṣe kíni, wọ́n pọ̀ ńbẹ̀. Gómìnà ẹni tó jẹ́ senate president lọ́wọ́lọ́wọ́ báyìí, Godswill Akpabio tìpínlẹ̀ Akwa Ibom lọ́dún 2007 títí di kíní, yìí sì ń gbowó. Wọ́n kọ́ ọbẹ̀, wọ́n ní ń gbowó ẹ̀ lọ pàṣípàṣí. Umehi ńkọ́, Déèfù, wọ́n ní ìyẹn náà ṣe kíni, ń gbowó ẹ̀ lọ pàṣípàṣí nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Abdulaziz Yari, òun náà ṣe kíni, ń gbowó lọ. Aminu Tambuwal ti Sokoto, òun náà ti wà ní sẹ́nẹ̀tì báyìí, ó ń gbowó ẹ̀ lọ pàṣípàṣí. Òsè Òmọlẹ̀ ńkọ́, wọ́n níyẹn náà kò mọ̀ fi para, ìmọ̀ ń gbowó ẹ̀, ń gbowó ẹ̀ lọ ló ní pàṣípàṣí ni. Àwọn kan wá sọ pé a gbọ́dọ̀ commend Ọ̀túnba Daniel o, pé n tó ṣe yìí, gbogbo àwọn tó ti wá kú òǹbẹ̀ láti gbé tó yẹ pé gbà kan náà jọ kú òǹbẹ̀ tó jẹ́ pé wọ́n sì ń gbowó lọ. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ kí lẹ rí sí? Mo fẹ́ kẹ́ ẹ máa comment. Ẹ gbọ́, ṣé wà tí gómìnà àná nípínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, tó wù yìí, ẹ gbọ́, ṣó yẹ kí wọ́n commend àbí ò yẹ? Ṣùgbọ́n àwọn kan sọ pé kò sí big deal ńbẹ̀, kò sí ní tó ṣe tó yẹ kí wọ́n commend lé lórí. Ojú wo lẹ̀yin fi wò ó? Ojú wo lẹ fi wò ó? Kódà wọ́n tò wọ́n jáde ẹ pé Òṣèmọlẹ̀ náà sì wà ńbẹ̀. Ẹ mọ̀ pé Òṣèmọlẹ̀ ní ayé ìgbà tiẹ̀, àwọn náà ń jà fẹ́tọ̀ aráàlú labour nígbà yẹn. Wọ́n ní Òṣèmọlẹ̀ sì ń gbowó lọ o, láti ìgbà tó ti kú ẹ sì ń gbowó lọ. Ẹ dẹ̀ wá wo oríṣiríṣi opportunity tí gbogbo wọn ní, ṣùgbọ́n sì ṣe kíni, wọ́n yìí ń gbowó lọ. Ẹlòmíì kan tiẹ̀ sọ, ó ní tẹ́ ẹ bá mọ ti ń bẹ lọ́wọ́ àwọn governor yẹn, Bí ìgbà kéèyàn máa gbé wọn ṣépè, bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Òun wá nìkan kọ́ o, ṣé òun nìkan kọ́ o, wọ́n pọ̀ o tí wọ́n sì jọ ń gbowó. Orji Uzor Kalu ṣe ìgbàgbé ẹ̀ ti Abia State, òun náà wà ń bẹ̀, ó sì ń gbowó ẹ̀ lọ pàṣípàṣí. Senate president yín lọ́wọ́lọ́wọ́ báyìí, Godswill Akpabio, òun náà ń gbowó ẹ̀ lọ. Ojú gbogbo wọn lè rí yẹn, ó ń gbowó lọ. Seriake Dickson, former governor ti Bayelsa, ìyẹn náà ṣe kí ni, kò gbọ́ owó ẹ̀ rárá. Lẹ́tọ̀ọ́ mi ni, ẹ má bá ń kó. Ó sì ti wà ní Senate. Àwọn èèyàn tó wá sọ, wọ́n ní Obi gangan fúnra ẹ̀ ńkọ́? Ṣebí ex governor ló náà, ṣé bó náà ń gbowó? Ẹ gbọ́, só ń gbowó ẹ̀yẹ èèyàn bẹ́ẹ̀ bá láwọn information mi, wọ́n ní gbogbo ẹ̀ ló sì ń ṣe kíni ni wọ́n sì ń gbowó, wípé àwọn tán láwọn fẹ́ serve yín nù o. Wọ́n ní gbogbo wọn sì ṣe kíni, wọ́n ń gbowó, pé kò sì yẹ kí wọ́n máa gbé gbarú owó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gómìnà tàná tìpínlẹ̀ ti Ògùn, ìyẹn lòun ò gbowó mọ́, kọ lẹ́tà olówó tí wọ́n ń fóun, owó yẹn dín díẹ̀ ní ₦700,000 ni tí wọ́n ń san fóun lóṣooṣù gẹ́gẹ́ bí gómìnà àná. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti ń sọ pé ẹ wo, kò sí ní ta fẹ́ commend ẹ̀ fún, ń pẹ́ kí ni big deal inú ẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ state wọn tí ó wà lọ́wọ́ gbogbo wọn pé tẹ́ bá lọ tú gbogbo, tẹ́ bá mọ tí ọ̀pọ̀lọpọ̀ people yìí ní, wọn ní máa kàjọ yín pẹ̀lú 700,000 tí wọ́n náà wọn ò gbà. Àwọn nǹkan báyìí ṣe ní tó ẹ ṣe gbogbo wọn, wọ́n sì ṣe kí ni, wọ́n ń gba owó yẹn lọ. Ẹ gbọ́, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Mo fẹ́ kẹ́ ẹ máa fi èrò ọkàn yín, kẹ́ ẹ máa fi hàn sábẹ́ fídíò yìí. Ìyẹn ni pé kẹ́ ẹ máa comment, ẹ dẹ̀ bá mi share, ẹ jẹ́ kó go viral so that ká lè ní mọ́ opinion àwọn èèyàn, káwọn èèyàn náà lè contribute sórí ọ̀rọ̀ yìí. Ojú wo lẹ́yìn fi wò ó? Kí lẹ fi rí? So yẹ ká commend Gbénga Daniel àbí ò yẹ ká commend ẹ, àbí ká máa condemn ẹ ní? Èwo lẹ fẹ́ mẹ́? Ẹ̀yin èèyàn, ó yá, ẹ máa comment. Ẹ̀yin tẹ̀ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́kàn ní wa, ìyẹn Àràbà TV lórí YouTube, ó yá, ó yá, ẹ mọ́ kẹ́ ẹ lè mọ́ miss gbogbo àwọn update wa. Ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Tẹ́ bá ti tẹ notification bell yẹn, options tó pọ̀ ló máa gbé wá. All àárín ẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́lé, ó ti tán nù. Bákan náà, orí Facebook, Àràbà TV àwà ń bẹ̀, ẹ follow wa, kẹ́ ẹ tan notification yín náà lẹ̀ lórí Facebook. Bákan náà, TikTok à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa. Thread àwà ń bẹ̀, ẹ follow wa. Instagram à ń bẹ̀ ń bẹ̀, Twitter à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa ní gbogbo àwọn online platform wa, kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tá a mú wa lóòrèkóòrè. Mo kàn ní kí n sáré mú eléyìí wá fẹ́yìn èèyàn wa, ká lè jọ mọ́ deliberate, ká lè jọ sọ̀rọ̀, ká lè jọ fi opinion wa, ká lè jọ fi hàn lórí ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n mú wá. Ẹ wo, kò ní jù báyìí lọ, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.